ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjẹ́ǹjẹ́ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. Lẹ́yìn eléyìí, atọrọ fún ẹnìkọ̀ọ̀kan wa kí Ọlọ́run kí ó dákun kó fẹsẹ̀ ẹsẹ̀ wa rinlẹ̀ sínú ẹ̀sìn Islam, kọ́lọ́run ṣe wá ní akírun kú, kó mọ̀ ṣe wá ní akírun fìrúnlẹ̀, ọlá ẹ̀jẹ̀ kan ṣe Ọlọ́run. Atọrọ fún àwọn ọ̀gá wa ti ojúlé iṣẹ́ yìí, ojúlé iṣẹ́ Sunna TV, kí Ọlọ́run kí ó jẹ́ àrí wọn pẹ́, kọ́lọ́run kó dákun kó mọ̀ bá wa gbọ́ wọn sókè. Àwọn bọ́dà wa Musa, àwọn bọ́dà wa Yakub, bọ́dà wa Ishaq, Zakaria, gbogbo wọn kọ́lọ́run dákun kó bá wa dúró tì wọ́n, kó bá wa san wọ́n ní ẹ̀san rere tí ó pọ̀. Iṣẹ́ ìṣe wọn Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Kí Ọlọ́run kó dákun kó jẹ́ kí àrísìkí wọn mọ̀ nílọ síwájú, kó sì fi àlùbáríkà sí. Àmín. Lẹ́yìn náà, a tọrọ fún àwọn dòkítọ́rù wa, Dr. Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run kí ó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn, kọ́lọ́run bá wa san wọ́n ní ẹ̀san rere tí ó pọ̀, kọ́lọ́run kó sì ṣe gbogbo àwọn tí wọ́n ń ṣe yìí, kọ́lọ́run jẹ́ kí ó jẹ́ ẹ̀san fún wọn ní ayé ń bí àti ní gbangba alkiyama. Lẹ́yìn náà, a tọrọ fún àwọn òṣìṣẹ́ wa tí wọ́n ń ṣiṣẹ́ ní ojúlé iṣẹ́ yìí, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n o, kọ́lọ́run mọ́sálá ìgbà àdúrà wọn. A tọrọ fún iléeṣẹ́ yìí náà bákan náà, kọ́lọ́run jẹ́ wọn nílọ síwájú fi kún, kọ́lọ́run má jẹ́ kí iléeṣẹ́ yìí jóná láéláé, kí àlùbáríkà yìí kó máa pọ̀ sí ni. Ẹni tí a mú wá lónìí tí a rí pé kájọ gbéyẹ̀wò, òun náà ni asbábù adhabil qabri wa na'imi, àwọn okùnfà ìyà sàárè àti àwọn ìdẹ̀ra sàárè, àwọn okùnfà ìyà sàárè àti àwọn ìgbádùn sàárè. Gbogbo wa náà la mọ̀ pé gbogbo ẹ̀dá tí Ọlọ́run ọba dá láyé, gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá láyé pátá, gbogbo wa náà ni a tọ́kù wò. Ọlọ́run sọ fún wa pé a'udhu billahi minash shaitanir rajim, kullu nafsin dha'iqatul maut wa nabluukum bisharri wal khayri fitna wa ilayhi turja'un. Ọlọ́run ní gbogbo ẹ̀dá tèmi Ọlọ́run ọba dá pátá, gbogbo wọn pátápátá ni wọ́n ṣe kí ni wọ́n ó tọ́kú wò, ọ̀ranyàn ni kí wọ́n padà kú. Ọlọ́run wá ní a máa fi àwọn nǹkan tí ó tẹ́ yín lọ́rùn, a máa fi dán yín wò. Àwọn nǹkan tí ó dùn mọ́ yín gan, a máa fi dán yín wò. Gbogbo ohun tí ẹ bá ṣe pátá láyé, ọ̀dọ̀ tèmi Ọlọ́run lẹ́ padà wá fábọ̀. Ọlọ́run kí kó dákun kó ṣe wá lẹ́ni tí ó wà fábọ̀ rẹ̀. Gbogbo nǹkan tí ó lè sọ sàárè, tí ó lè sọ sàárè di gbígbóná mọ́ wa lára, kọ́lọ́run dákun má jẹ́ á rí ṣe.
Gbogbo ohun tó lè jẹ́ kí sàárè rọrùn fún wa, kọ́lọ́run dákun kó fún wa ṣe, kó ṣe ní rọrùn fún wa láti ṣe. Ọlá ẹ̀jẹ̀ kan ṣe Ọlọ́run. Torí pé n tá ń pè ní sàárè, ìgbà míì sàárè lè máa jẹ́ aburú fún èèyàn, ó sì lè máa jẹ́ oore fún èèyàn ńgbà míì. Bẹ́ẹ̀ sì ni n tá ń pè ní sàárè yìí, ààyè yìí pẹ̀lú bó ṣe pa ọlọ́lọ́ tó, Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ ó yé wa pé ìyà ń bẹ nínú sàárè. Bó ṣe pa lọ́lọ́ yẹn kò pa lọ́lọ́ o, ń hó ní yùú, ó ní agbára gan. Kí Ọlọ́run kí ó dákun, kó má jẹ́ kí a rí, ká má jẹ ìyà sàárè, kó má fi ìyà sàárè fi jẹ wá, kó dákun kó má fi jẹ wá. Ọlọ́run dákun má fi ìyà sàárè jẹ wá. Gbogbo iṣẹ́ tá a mọ̀ ṣe tí ó ṣe wá lẹ́, tó sọ wá di ẹni tí ó mọ̀ gbádùn sàárè nígbà tí a bá kú tán, ìyẹn ni kọ́lọ́run jẹ́ kí a mọ̀ ṣe, ìyẹn ni kọ́lọ́run tì wá sídìí rẹ̀. Gbogbo àwọn nǹkan tí a ṣe tó lè sọ ìyà sàárè di ẹ̀tọ́ fún wa, kọ́lọ́run dákun kó má jẹ́ a rí ṣe láéláé, kó lé wa jìnnà sí, kó sì lé àwọn iṣẹ́ yẹn jìnnà sí wa. Ọlá ẹ̀jẹ̀ kan ṣe Ọlọ́run. Naam. Nípa ìyà sàárè yìí, iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan bá ń ṣe, òun ni yóò fi mọ báwo ni ìgbẹ̀yìn tòun fẹ́ rí. Torí pé sàárè tá a wí yìí, àwọn nínú àkọọ́lẹ̀ nínú ẹ̀sìn, wọ́n jẹ́ ó yé wa pé aljaza'u min jinsil amal, gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe, iṣẹ́ tó o bá ń ṣe, iṣẹ́ yìí náà ni ó máa júwe ẹ̀san tí o fẹ́ gbà. Iṣẹ́ tó o bá ń ṣe, iṣẹ́ yìí ni ó máa júwe ẹ̀san tí o fẹ́ gbà lórí iṣẹ́ yìí. Tó bá ń ṣe dáadáa, látara dáadáa yìí, wọ́n náà ó máa rí i pé ẹ̀san rere ló padà gbà. Tó o bá ń ṣe aburú, wọ́n náà ó máa padà rí i lọ́kàn ara ẹ pé tọ̀, aburú ló súnmọ́ kó padà rí. Kí Ọlọ́run kí ó dákun, gbogbo ohun tí ó jẹ́ṣẹ́ dáadáa ni kó máa ṣe ní ìrọ̀rùn fún wa. Gbogbo ohun tí ó bá jẹ́ṣẹ́ aburú, kọ́lọ́run lè jìnnà sí èmi àti ẹ. Ọlá àìníkú Ọlọ́run. Naam. Sàárè ilé kan ni, ààyè kan ni tó já sí pé gbogbo èèyàn pátá ni wọ́n padà débẹ̀. Ààyè mẹ́ta ń bẹ tó já sí pé kò sẹ́ni tí ò ní gbàbẹ̀ kọjá. Gbogbo èèyàn ni ó gbàbẹ̀ kọjá. Òun náà ni ilé ayé. Lẹ́yìn ẹ̀, alqiya ẹ̀, lẹ́yìn ẹ̀, òun náà ni kọ̀kọ̀ sàárè. À ń pè kọ̀kọ̀ sàárè yìí ní hayatu barzakhiyya, hayatun barzakhiyya. Ṣáàrí kọ̀kọ̀ sàárè yìí, gbogbo wa náà lápadà gbàbẹ̀. Afẹ́ akọ̀, ibẹ̀ la gbà kọjá. Bákan náà, ọjọ́ ìgbéǹde gan, alkiyama, níjọ́ tọ́lọ́run fẹ́ ṣe ìṣirò iṣẹ́, kò sẹ́ni tí ò ní débẹ̀. Gbogbo ẹ̀dá tọ́lọ́run dá sáyé pátá ní ó padà débẹ̀. Kọ́lọ́run dákun, kó jẹ́ agbádùn ayé, kó má jẹ́ á rí ìnira ayé, kó sì jẹ́ agbádùn kọ̀kọ̀ sàárè, kó má jẹ́ á rí ìnira bẹ̀. Gbangba alkiyama, kọ́lọ́run dákun má jẹ́ á rí ìnira bẹ̀ o, ìgbádùn bẹ̀ ni kó fi kàn wá. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Nínú àwọn okùnfà èyí tó lè fà á kí èèyàn jẹ ìyà sàárè, ó níye. A ka mélòó kan fúnra wa. Al-Imam Ibn al-Qayyim rahimahullahu ta'ala, ó sọ fún wa pé àwọn òkú o, fa innahum yu'adhabuna ala jahlihim billahi subhanahu wa ta'ala. Òkú ó máa jẹ ìyà látara àìmọ̀ Ọlọ́hun. Àìmọ̀ Ọlọ́hun rẹ̀ yóò mú, yóò fa sábàbí tí ó fi jìyà nù sàárè. Wa ida'atihim li amrihi. Ìrá àṣẹ Ọlọ́run ọba láre. Ọlọ́run ní ẹ kírun, ẹ gbààwẹ̀, ẹ yọ zàká, ẹ ṣe hajji, àti àwọn àṣẹ tọ́lọ́run pa lóríṣiríṣi. Ọlọ́run ó pàṣẹ pé ká kí jímọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn kinní wọ̀nyí látòkè délẹ̀, bàbá wa Ibn al-Qayyim rahimahullahu ta'ala, wọ́n sọ fún wa pé téèyàn bá ti yapa àwọn àṣẹ yìí tọ́lọ́run pa, kó ṣe kí ni o, kó ti mọ múra ìyà sàárè tó bá kú lórí ẹ̀. Wartikabihim li ma'asihi.
Kí èèyàn mọ gbé ẹ̀ṣẹ̀ gúnra wọn, ó bá ṣẹ̀ kan tán yóò tún ṣẹ̀ míì fi kún tí ó mọ tòlera wọn, ìmọ̀ ń fa ìyà sàárè. Bákan náà, sàárè táwí yìí, la yu'adhibu Allahu subhanahu wa ta'ala ruhan arafatihu wa habbatihu wamtathalati amrahu wajtanabat nahyahu. Ìyà sàárè yìí, Ọlọ́run ò ní fi jẹ èèyàn kan, àyàfi Ọlọ́run ó fi ìyà fi jẹ ẹ̀mí, yóò sì fi jẹ ara. Torí pé èèyàn, ọmọ ẹ̀dá ènìyàn lè mọ lérò pé bóyá ìgbà tó já sí pé n bá ti kú, ìyìn ní mọ̀ pé wọ́n ń fi ìyà kan fi jẹ mí, ó ń tanra ẹni o. Tí n bá ti kú, ìgbádùn oní bẹ́ńbẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Mu'tazila tó já sí pé wọ́n ní kò sí ìyà nínú sàárè, tí ìyà sì ń bẹ́ńbẹ́. Lópin ìgbà tí a bá ti ń sùn, tí a ń lálà, tí a ń rí ìyà lójú oorun, ẹni tí ń bẹ́ ń jókòó nísìn, ẹnìkan wá sùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó yá sí pé oríṣiríṣi ìyà ló jẹ ló fi lálà lójú oorun. Àlá tó lá, ó jìyà ń bẹ̀ títí títí ló fi tají ni. Ẹni tó sì wà lẹ́gbẹ̀ẹ́, òun ò mọ ohun tí ń ṣẹlẹ̀ kan. Gbà tó ń tọ̀ ń tají ni wọ́n fún nírò pé ah, hey, oorun yìí ń gbádùn ẹ̀ rárá, bá ṣe ń kó fọtí fún mi ní ń ṣí mi lẹ́pà, oríṣiríṣi àwọn ara ní ìyà ni mò ń jẹ títí mo fi tají nísìn. Ẹ dákun, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀? Kó mọ̀. Ìdán ìyẹn ni ó mọ̀ wá fi yé wa ń pé o, ẹni tí ń sọ pé kò sí ìyà sàárè, àpèjúwe yìí amúwá àmúwá, ọ̀ràn yẹn ni kò gbà ń pé ìyà ń bẹnu sàárè. Ọ̀ràn yẹn ni kò sì gbà pé kí ni o, ìgbádùn ń bẹnu sàárè. Ọlọ́run ní àwọn onígbàgbọ́ òdodo, àwọn aláǹ tó já sí pé yu'minuna bil ghaib, wọ́n ní ìgbàgbọ́ sí ìkọ̀kọ̀. Àwọn tá a bá sọ fún wọn pé a sọ fún wọn pé Ọlọ́run ọba ń bẹ, wọ́n sì gbà. A ní àwọn mọ̀lẹ́kà ń bẹ, wọ́n sì gbà. Àwọn jínù ń bẹ, wọ́n gbà. Àtàwọn nǹkan míì táwọn Ọlọ́run ọba dá, a ní ìyà ń bẹnu sàárè, wọ́n sì gbà. Ọlọ́run ní àwọn ilé yẹn làwọn onígbàgbọ́ òdodo sànsàn, àwọn onígbàgbọ́ òdodo tòótọ́ nìyẹn. Bàbá Ibn Qayyim rahimahullah ta'ala wọ́n sọ fún wa pé Ọlọ́run ọba ò ní fi ìyà fi jẹ ẹ̀mí kan tó já sí pé ó mọ Ọlọ́run lọ́lọ́run, ó nífẹ̀ẹ́ Ọlọ́run, ó tẹ̀lé àṣẹ Ọlọ́run, ó jìnnà sí ní tọ́lọ́run ọba ní á jìnnà sí. Gbogbo àwọn tó bá ṣerú eléyìí, Ọlọ́run ò ní fìyà jẹ wọ́n. Àwọn tí ó ṣe, àwọn náà tọ́ sí ìyà nínú sàárè. Bákan náà, ara tó bá fi ara fi ṣiṣẹ́ fún Ọlọ́run títí ó fi kú, kò ní jìyà sàárè. Bẹ́ẹ̀ sì ni tá ń pè ní ìyà sàárè yìí àti ìyà gbangba alqiyama, atharu ghadabillahi wa sukhtihi ala abdi. Kò sí nǹkan tó lè mú ní jìyà sàárè tí kìí bá ṣe kí ni o, ghadabullah, ìbínú tọ́lọ́run bá ń bí sí èèyàn látara àwọn nǹkan tó ṣe tí ó da, òun ni ó mọ mú kí ìyà yẹn di ẹ̀tọ́ fẹ́èyàn. Tọ́lọ́run bá ń bínú sí ẹrú, yóò mọ jìyà sàárè. Bákan náà, ẹni tí Ọlọ́run bá bínú sí láyé tá a wà yìí, tí ó sì wá túbá tó fi kú, ó lẹ́tọ̀ọ́ sí kí ni o, ìyà sàárè. Lódùn wọn ìbínú tọ́lọ́run bá bí sí, ọdún ẹ̀ náà ni yóò sì jìyà ẹ̀. Ó fẹ́ ó kọ̀, yóò jẹ́, àfi tí ó bá túbá kó tó kú. Torí pé a sọ tẹ́lẹ̀ pé sàárè táwí yìí, òun náà ń pè ní hayatu barzakhiyya, ìṣẹ̀mí àfonúfojì ayé àti alkiyama. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹni tó bá ti kú o, kó mọ̀ pé òun ti dépò òótọ́, ó ti dé ààyè òótọ́, ààyè tó já sí pé kò sí mọ̀dàrú ńbẹ̀, kò sí irọ́ ńbẹ̀.
Gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ ń bẹ òdodo ni. Gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ ń bẹ òdodo ni. Kí Ọlọ́run kó wa yọ níbi ìyà sàárè. Nínú àwọn nǹkan tí ń fa sábàbí ìyà sàárè fún èèyàn, Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ ó yé wa, ó ní ń bẹ nínú àwọn èèyàn kan tó já sí pé wọ́n ń jìyà nínú sàárè. Ọjọ́ kìíní àná tí Ànábì sallallahu alaihi wasallam ń jáde, wọ́n gba ìlú kan kọjá, òun àti àwọn sọ̀hábà. Àwọn aráàlú yẹn, ẹnìkan ló kú ní ará àwọn tí wọ́n sọ pé, "À, ẹni rí lọ, à, ibo láti túrú eléyìí? Ìrẹ́ Ọlọ́run dákun, ẹni tí ó dáa ju eléyìí lọ, bá wa tún gbé dìde, yọ láàrin wa." Gbogbo wọn banújẹ́ pé ẹni rí lọ. Ànábì sallallahu alaihi wasallam sọ pé wajabat. Wọ́n tún lọ, wọ́n tún gba ìlú kan kọjá, wọ́n rí táwọn ará bẹ̀ tí àwọn náà ṣe kí ni o, wọ́n ń sọ̀sọkísọ sí ẹni tó kú, ń pé àkútú kú ẹ̀ lọ́nà ọ̀run, kó mọ́ rí bá ti ṣe, kò ní ṣe kíní kan, àwa ò mọ̀ pé yóò kú, ó ṣe kú. Ànábì sallallahu alaihi wasallam sọ pé kí ni o, wajabat. Àwọn sọ̀hábà wa ní, rí Ànábì, ìgbà tí a kọ́kọ́ gbàbì kan kọjá tẹ́lẹ̀, wọ́n ń sọ dáadáa sí ara òkú kan tó kú ń bẹ̀, ó ní wajabat. Bákan náà, ibi tá a tún dé yìí náà, wọ́n tún sọ àìdá sí ẹni tó kú lára, ó tún ní wajabat. Dákun fi yé wa, kí ni wajabat yẹn tú? Ànábì ní, ṣẹ́yìn ò mọ̀ pé ẹ̀yin ni olùjẹ́rìí lórílẹ̀ ni? Olùjẹ́rìí Ọlọ́run ọba lẹ̀yin jẹ́ lórílẹ̀, tó já sí pé bí èèyàn ó bá ṣe rí lọ́dọ̀ Ọlọ́run lálùkìyámọ̀, ẹ̀yin tẹ́ wà láyé, ibẹ̀ àtara yín láti mọ irú ẹni tó lọ, báwo ló ṣe fẹ́ rí lálùkìyámọ̀. Ẹni tí ó lọ lákọ̀ọ́kọ́ yẹn, tí wọ́n ń ròyìn ẹ̀ sí dáadáa níbi tá a kọ́kọ́ gbà kọjá, tí mo ní wájàbá, mò ń sọ pé àlìjẹ́nà di ọ̀ranyàn fún ni. Wájàbá ti àlìjẹ́nà ni mò ń sọ yẹn. Ibi tá tó wá gbà kọjá nísìn, tí wọ́n tún ròyìn ẹni ẹ̀ láìda, tí mo tún ní wájàbá ti ọ̀ranyàn tí mo ní ó dà, ìyẹn ni pé iná di ọ̀ranyàn rẹ̀ tí ó wọ̀, ó fẹ́ ó kọ̀ yóò wọ̀ná. Látara kíni? Látara àwọn nǹkan tí ó ṣe tí ò dáa. Annabi sallallahu alaihi wasallam ó ti jẹ́ ní ká mọ̀ pé o, téèyàn bá kú, tí ó bá wọ sàárè, Ọlọ́run yóò gbé àwọn màláíkà méjì dìde, fayujlisani, wọn ó dá jókòó. Gbogbo wa bá ti gbọ́ pé fayujlisani yìí pé wọ́n ó dá jókòó, gbogbo wa ti mọ̀ pé yóò máa ṣẹ̀mí nínú sàárè. Wọ́n ó dá jókòó. Tí wọ́n bá gbé dìde tán dá jókòó, wọ́n wá bí ní ìbéèrè mẹ́ta. Wọn ò ní bí bó ṣe lówó láyé, wọn ò ní bí bó ṣe lọ́lá, wọn ò ní bí ní ipò, wọn ò ní bí nílé tó kọ́, mọ́tò tó rà, wọn ò ní bí o, wọn ò ní fi bí o. Àwọn tí wọ́n mọ̀ bí ń bẹ̀, ìbéèrè mẹ́ta péré ni. Òun náà ni pé, man rabbuka, ta lẹni tó tọ́ ẹ̀ ńgbà tó ń bẹ láyé? Ìbéèrè yẹn ló simple jù nínú gbólóhùn tó mọ́ ń sọ. Kò simple o, ó ṣiṣẹ́ fún ní kó tó rèsì ẹ̀ fún. Ìbéèrè tó já sí pé a máa ń ṣe àdúrà fún ẹni tó bá kú ni, torí pé kí Ọlọ́run lè jẹ́ ó pass níbi ìdánwò yẹn. Ìdánwò yẹn tí ó bá pass ń bẹ̀, tí rèsítà bá jáde, rèsítà pípàsì ẹ̀ tó pass ẹ̀, òun ni rèsítà tí ó jáde lórí pé ó fẹ́ mọ rí gbádùn. Ó bọ́ wá ṣe kí ni o, tí ò bá wá pass, tó bá ṣubú ni ó fẹ́ mọ wá ṣe kí ni, yóò bẹ̀rẹ̀ sí mọ rí yà. Torí bẹ́ẹ̀, Annabi sallallahu alaihi wasallam ni wọ́n gbé dìde. Tí wọ́n bá ti wá gbé dìde, ẹ lọ mọ̀ dájúdájú ń pé o, kò sí gbogbo ẹni tí bá ń ṣe kí ni o, gbogbo ẹni tí bá ń lọ, gbogbo àwọn tó lọ sí, tí wọ́n bá ń padà lọlé, Wọ́n mọ̀ gbọ́ kíni? Wọ́n mọ̀ gbọ́ ohùn, yóò mọ̀ òkú yẹn ó mọ̀ gbọ́ ohùn bàtà wọn. Yóò mọ̀ gbọ́ ohùn bàtà wọn pé àwọn tó wá sinmi ní lọ yìí. La ilaha illallah. Tí wọ́n bá dá jókòó, wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ bí ní ìbéèrè mẹ́ta. Ìbéèrè àkọ́kọ́ òun náà ni pé ta ni Ọlọ́run ọba rẹ tí ó dá ẹ, tí ó tọ́ ẹ? Tó bá já sí pé ẹni tó ṣiṣẹ́ fún yóò sọ pé Ọlọ́run ọba náà lọ́lọ́run ọba mi, Ọlọ́run tí ó pé méjì, ọba àṣọ tí gbogbo à ń jọ́sìn fún. Tó bá já sí pé kò, ó bá já sí pé ẹni tí ò ṣiṣẹ́ fún ni, kò sí gbólóhùn tí ó mọ̀ sọ tó tayọ pé ha ha, kò ní lè rẹ́sì fún. Làwọn mọ̀lẹ́kà wọ́n fọ́ ní irin lérí, irin tó tóbi báyìí ni wọ́n fọ́ ní irin lérí. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Lẹ́yìn ìbéèrè yìí, wọ́n tó wá bí pé man nabiyyuka, ta ni ànábì rẹ tí Ọlọ́run ránṣẹ́ sí yín? Tó bá ṣiṣẹ́ fún yóò ṣe kíni? Yóò fèsì dáadáa. Kò bá ṣiṣẹ́ fún yóò jẹ ìyà. Bákan náà wọ́n wá bí pé kí ni àdójúkọ rẹ? Kí ni àdójúkọ ẹ? Yóò fèsì pé kíbúlà náà ni. Tó bá já sí pé ẹni tó ṣiṣẹ́ rẹ̀ yóò fèsì dáadáa. Gbogbo àwọn ìbéèrè mẹ́ta tó bá fẹ́ bí yóò fèsì ẹ̀ dáadáa tí kò ní ṣì, tó bá já sí pé ó bá ṣiṣẹ́. Àmọ́ tí ò bá rẹ́sì ẹ̀ fún, la ilaha illallah, annabi sallallahu alaihi wasallam sọ fún wa pé wọ́n ó jẹ níyà débi pé gbogbo ẹ̀dá pátá ní ó mọ̀ gbọ́, àyàfi àwọn méjì. Nínú àwọn tí ò ní gbọ́, òun náà ni èèyàn àti àlìjẹ̀nú. Àwọn nìkan ni wọn ò ní gbọ́. Àmọ́ gbogbo ẹ̀dá pátá tọ́lọ́run dá ní ó mọ̀ gbọ́ igbe náà. Torí pé ànàbí sallallahu alaihi wasallam ó ní téèyàn bá ń gbọ́ igbe òkú nínú sàárè, yóò fa kéèyàn kú kásìkò tó tó. La ilaha illallah. Bákan náà, ìyà sàárè yìí, ànàbí sallallahu alaihi wasallam ń jáde ńjọ́ kan, nínú àwọn okùnfà èyí tó lè fa ìyà sàárè, òun ni a fẹ́ mẹ́nubà yìí. Òun náà ni kéèyàn máa tọ̀ ní ibi tí àwọn èèyàn wà, nítòsí ibi táwọn èèyàn wà. Ó bá fẹ́ tọ̀, èyí tó yẹ kó paramọ́ díẹ̀, kó lọ bọ́ sẹ́gbẹ́ kan láti tọ̀, kò ṣe bẹ́ẹ̀ tọ̀. Lẹ́yìn ìgbà tí ó yá sí pé ó tún fẹ́ wá tọ̀ náà, ká sọ pé ó tún wá lọ ibi táwọn èèyàn jìn, ibi táwọn èèyàn, ibi tí àwọn èèyàn, ibi tí ó lọ, ibi tó jìn sí ibi táwọn èèyàn wà. Àmọ́ n tó ṣe ni pé ń tọ̀ yà àti gbogbo ẹ̀ ń fọ́n sí lára. Ó mọ̀ọ́mọ̀ fílẹ̀ kó mọ̀ fọ́n sí lára tí ò wá nǹkan ṣe sí. Gbogbo àwọn eléyìí, ìgbà tó ṣẹlẹ̀ sáwọn kan, tánàbí ń kọjá ńjọ́ kan, ó gbẹ̀gbẹ̀ sàárè wọn kọjá. Ó ní sàárè méjì yìí, àwọn kọ̀ọ̀kan tí ń bẹnu wọn, wọ́n ń jẹ ìyà. Ìyà tó sì ń jẹ, ìgbà tó ń bẹ láyé, wọn ò mọ̀ pé ìyà ńlá ni. Wọ́n rò pé ìyà tí ò, ìyà kékeré ni. Wọn ò mọ̀ pé ẹ̀ṣẹ̀ ńlá ni nǹkan táwọn ń ṣe, tí ó já sí pé ẹ̀ṣẹ̀ tó sì rọrùn láti filẹ̀ ni. Àmọ́ ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ wọn ò filẹ̀, wọ́n ṣiṣẹ́ yìí. Ànábì sallallahu alaihi wasallam wá ní àkọ́kọ́ nínú nǹkan tí ń kó ìyà jẹ wọ́n, òun náà ni pé ọ̀kan nú wọn, ó bá fẹ́ tọ̀, kì í paramọ́. Ìtòsí ibi táwọn èèyàn wà, ìwọ òṣìṣẹ́ mẹ́kò tó bá fẹ́ tọ̀, tó já sí pé ibi tí àwọn èèyàn wà tẹ́jọ jókòó tẹ́jọ ń ṣàwàdà, ó kàn bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ó bẹ̀ sí tọ̀. Ìwọ ni hadith yìí ń bá wí o. Ìwọ náà, ìyá aláta, ìyá onírú, ìyá oníyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Títọ̀ ń gbọ̀n ẹ̀, èyí tó yẹ kó o paramọ́, kó o lọ ibi tó jìn díẹ̀ síbi táwọn èèyàn wà, o kàn bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan ni, o wá ń tọ̀, o kò sí tìjú.
Ìwọ lọ̀rọ̀ yìí ń bá wí, àti gbogbo ìwọ náà tó ń ṣe bẹ́ẹ̀, àbí òun tọ̀ ò tàǹbà, ìwọ tó ń tọ̀ tó tàǹbà, ìwọ tó ń yàgbẹ́ tó tàǹbà, tó yá sí pé àlìjẹ̀nú tó ń pè tí ń fún ẹ lówó, òun ló sọ fún ẹ pé tó o bá fẹ́ mọ rí owó nínú àsùnwọ̀n tó gbé kalẹ̀ yìí ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ àbí lóṣooṣù àní níjọ́ níjọ́, o gbọ́dọ̀ mọ fi mí fi kírun fọ́lọ́hun, o gbọ́dọ̀ mọ fi ìtọ̀ fi kírun fọ́lọ́hun. Tó o bá tọ̀ tán, o gbọ́dọ̀ tàǹbà kó fi mọ kírun. Tó bá yàgbẹ́ tán, o gbọ́dọ̀ tàǹbà kó fi mọ kírun. Ìwọ tí ṣètọ́ ní ń kọ́ ní gbogbo kìíní ẹ̀ ń kọ́ ẹ bó ṣe jẹ ìyà nínú sàárè ni. Ẹni tí ń ṣerú ń ta wí yìí yóò jìyà nínú sàárè tó bá kú lórí ẹ̀ tí ò bá tó bá. Annabi sallallahu alaihi wasallam lẹ́yìn ìgbà tí ó ṣe àlàyé ti ẹni tó yá sí pé òun tiẹ̀ nǹkan ń tọ̀ ni níwájú àwọn èèyàn, àbí ń tọ̀ kò tàǹbà, ń yàgbẹ́ kò tàǹbà. Ànábì tó wá ní ẹnì kejì tí à ń jẹnu sàárè yìí, òun náà ní kí ni òun náà ni olófòfó, ẹnì kejì olófòfó ni. Èèyàn ó mọ̀ jẹ́ ìdí kejì nínú àwọn ìdí tó lè mú èèyàn jìyà nú sàárè èkejì nu. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹnì kejì o, òun ti ẹ̀ òfófó lòun ń ṣe, tó bá gbọ́n bí yóò rò lọ́hùn, kò bá tí ìrojọ́ ẹni yìí tó gbọ́ fún ẹnì kejì kò ní gbádùn. Yóò mọ̀ gbọ́ ọ̀rọ̀ ń bí, yóò mọ̀ rò ń bí, yóò sì mọ̀ fi jẹ́, yóò mọ̀ fi da fìtínà sáàrin wọn, yóò mọ̀ dá fìtínà sáàrin wọn tó yẹ ń pé ìjà ní gbogbo gbà. Ànábì ní ẹni tí bá ń ṣe báyìí yóò jìyà sàárè o. Bákan náà nínú àwọn okùnfà tó lè mú kéèyàn jìyà sàárè, òun náà ni al-ghiba. Ẹni tó bá jẹ́ al-muqtab, ẹni tí ń ṣe kí ni, ẹni tí ń sọ̀rọ̀ èèyàn láì dá lẹ́yìn, ń pé lágbájá báyìí kò sí nǹkan bẹ́ẹ̀, ọmọkọ́mọ ni, olórí ibú ni, kinní kan, ó ṣe gbá, ó ṣàwo, kó mọ ba ìjọmọlúàbí èèyàn jẹ́ lẹ́yìn. Gbogbo àwọn tá a wí wọ̀nyí, Ànábì sallallahu alaihi wasallam ní àwọn náà inú àwọn nǹkan tí inú àwọn ẹni tí wọ́n lè ṣe kí ni, tí wọ́n lè jìyà sàárè ni. Tó pé Ànábì ní lamma urija bi marartu bi qawmin lahum adfarun min nuhasin yakhmishuna wujuhahum wa sudurahum. Ìgbà tí wọ́n mú mi rìnrìn òru al-Isra wal Miraj tí mo rìn, nígbà tí wọ́n lọ gba ìrun wá, ìrun wákàtí márùn tí à ń kí, wákàtí márùn tá à ń kí, ìgbà tí mo lọ gbà á, wọ́n mú mi, àsìkò tí wọ́n mú mi rìnrìn yẹn, mo dé ààyè kan tí mo rí àwọn kan bẹ̀ tí wọ́n pọ̀, àwọn ìjọ kan wọ́n pọ̀, wọ́n wá ní èékán, èékánná ń bẹ lọ́wọ́ wọn. Pẹ̀lú bí nǹkan náà ṣe wà lọ́wọ́ wọn, wọ́n wá ń ṣe kí ni, yakhmishuna wujuhahum wa sudurahum, yàní yumazziquna wujuhahum, wọ́n fi ọwọ́ èékánná wọn, wọ́n fi ń yára wọn lójú, wọ́n fi èékánná náà fi yára wọn lójú, wọ́n fi ń xọ́ra wọn lójú, tí ẹ̀jẹ̀ ń jáde, tí wọ́n sì ń rí ìnira, wọ́n sì ń ṣe. Pẹ̀lú bá ṣe ń ṣe bẹ́ẹ̀, òun wá bí Malaku Jibril, ó bí Malaika Jibril, ó bí pé ìrẹ́ Jibril, ta làwọn eléyìí tí wọ́n ń kó ya jẹra wọn báyìí? Jibril ń dáhùn pé haula alladhina yakuluna luhuma nnasi wa yaqa'una fi a'radihim. Àwọn eléyìí tó rí yẹn, àwọn làwọn tó já sí pé wọ́n ń ṣe kí ni o, wọ́n ń jẹ ẹran àwọn èèyàn lẹ́yìn. Wọ́n ṣe kí ni, wọ́n ń jẹ ẹran àwọn èèyàn lẹ́yìn. Tó túmọ̀ pé téèyàn bá ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ń jẹran èèyàn lẹ́yìn ni. Ẹ rí pé Ọlọ́run sọ pé wala yaghtab ba'dukum ba'dan ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi mayta fakarihtumuhu. Ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ara yín lẹ́yìn, torí pé tẹ́ bá sọ̀rọ̀ ara lẹ́yìn, àìdá lẹ́ ń ṣe. Ní tó ti mú kí ẹ lè mọ́ lè kí ọmọ ìyá yín kú, kẹ́ ẹ mọ́ lè bu ẹran ẹ̀ kẹ́ wá lọ sí kẹ́ ẹ jẹ. Ní tó ti mú kẹ́ ẹ mọ́ lè ṣe bẹ́ẹ̀, àjẹ́ ẹ gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ara yín lẹ́yìn. Nítorí bẹ́ẹ̀, a máa tẹ̀síwájú insha Allah ta'ala láìpẹ́ yìí.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí n tí à ń bá bọ̀, Annabi sallallahu alaihi wasallam ó ní ngbà tí wọ́n mú òun gun sánmọ̀ tóun lọ gangan, kìí ṣojú oorun, kò fi lálà, tó lọ gangan tọ́lọ́hun mú gun sánmọ̀, ó ní òun rí àwọn ìjọ kan. Àwọn ìjọ yìí tó rí, wọ́n ń fi èékán ọwọ́ wọn fi ń yára wọn lójú, wọ́n ń yára wọn lójú, wọ́n ń fawọ́ ojú ara wọn ya. Wọ́n wá ń bi Jibril pé, àà, rẹ Jibril, ta làwọn eléyìí, àwọn ìjọ tí mo rí yìí bọ́ ṣe pọ̀ tó yìí tí wọ́n sì ń yára wọn lójú, tó ń kó ìyà jẹra wọn? Màlẹ́kà ń dá lóhùn, Mọ́lákù Jibril ń dá lóhùn pé àwọn tí wọ́n ń jẹ ẹran ara wọn lẹ́yìn nìyẹn, tí wọ́n sì ń ba ìjọmọlúàbí ara wọn jẹ́. Ó làwọn tá a wí ṣe bẹ́ẹ̀ rí nǹkan, wọ́n ń jẹ ẹran ara wọn lẹ́yìn. Tí èèyàn bá sì fẹ́ jẹran, èèyàn bá fẹ́ jẹran nǹkan, ọ̀ràn yẹn ni kó gé báyìí, kó já, àbí bẹ́ẹ̀ kọ́, tó túmọ̀ pé aljaza'u min jinsil amal. Torí pé wọ́n ń já ẹran yẹn, wọ́n fi ń ṣe kíní lọ́lọ́run fi wá ní kó jẹ́ pé ẹ̀san wọn náà ni pé kán máa já ẹran ara wọn lójú báyìí, kán máa já báyìí. Kọ́lọ́n kó dà kókó ayọ́ ń bẹ̀. Ìwọ tó ń sọ̀rọ̀ yẹn lẹ́yìn, ọ̀rọ̀ yìí bá ẹ wí o. Èyí tó rí àti èyí tó rí tó ń sọ tó fi ń ba ọmọlàkejì jẹ́, kò séèyàn lára ẹ̀, ọmọkọ́mọ ni, ó lè ní igbá ni, oníṣìná ni, ó lè ní ọ̀mùtí ni. Pẹ̀lú pé kò dá ẹ lójú, àwọn nǹkan tó ń sọ yìí kò dá ẹ lójú, kò hàn sí ẹ. Ó kàn ń ṣe kí ni o? Ó kàn ń ṣe òrórírò yìí, òun rò ó ló fi ń sọ tó ń sọ láì jẹ́ kó dájú. Kódà gan tó bá tó dájú gan, tó bá dájú pé mùsùlùmí ẹgbẹ́ ẹ ṣe àìdá gan, ó gbọ́dọ̀ sọ. Ẹ̀sìn Islam sọ pé èèwọ̀ ni, torí pé Ọlọ́run sọ fún wa pé innal ladhina yuhibbuna an tashi'a al-fahishatu fil ladhina amanu lahum adhabun alimun fi dunya wal akhirah. Ọlọ́run ní àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí kí aburú kùdìẹ̀kùdìẹ̀, àìdá ọmọ làkejì wọn kó mọ sí jáde, kó lè mọ fi ṣe yẹ̀yẹ́, tí ó sì mọ nípa lára nínú ẹ̀sìn. Ọlọ́run ní kí wọ́n lè kọ́ lọ ṣe kí ni, kọ́ lọ múra kalẹ̀ o. Wọ́n ní ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ tí wọ́n jẹ láyé. La ilaha illallah. Ẹ rí pé ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ yẹn àlìkìyámọ̀ ló wà. Àmọ́ láà pé in tí wọ́n ṣe yìí nǹkan tó ní agbára ni, àtayé lọ́lọ́run ti mọ fi ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ fi jẹ wọn. Kọ́lọ́run mọ̀ ṣe wá bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀ dá ẹjá jìnnà sí àti mọ́ sọ̀rọ̀ yẹn lẹ́yìn, àti mọ́ sọ̀rọ̀ yẹn láì dá lẹ́yìn, ẹjá jìnnà sí. Hadith yìí, bàbá wa Albani wọ́n sọ haha ẹ̀, wọ́n sọ pé hadith tó lálàáfíà ni. Nínú hadith tí Abdallah ọmọ Abbas tó gbà wá, ó ní dádájú ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì gba, ó gba sàárè méjì kan kọjá ń jọ kan ní sọ wáyé pé innahuma la yu'adhabani fi ghayri kabirin. Àwọn òkú méjì tí ń bẹnu sàárè méjèèjì yìí, wọ́n ń jẹ ìyà, àmọ́ ní tí yóò tó nǹkan ní mú wọn jìyà. Nǹkan tí ì ṣe ẹ̀ṣẹ̀ ńlá, nǹkan tí ì ṣe nǹkan tó lágbára tí yóò rọrùn láti filẹ̀, òun ní kó wọ́n jìyà. Ànábì wa ní àkọ́kọ́, òun náà ní kí ni o, àkọ́kọ́ nu wọn, ya'kulu luhuma nnasi, ń jẹ ẹran èèyàn lẹ́yìn, ríbà lòun ń ṣe, ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn, ń sọ àìdá sáwọn èèyàn lẹ́yìn, ń ba ìjọmọlúàbí èèyàn jẹ́ lẹ́yìn. Ànábì wa ní wa ammal akharu fakana sahiba namima, ẹnì kejì olófòfó ni, ròǹbí rò lọ́hùn ni, ròǹbí rò lọ́hùn òun ni, kò gbọ́dọ̀ gbọ́ àfi kára ẹ mọ́ balẹ̀, ó dìgbà tó bá sọ kọ́kàn tó lè balẹ̀. Na'udhu billahi min hadha. Hadithi yìí, bàbá wa Ibn Hajar wọ́n jẹ́ òwádà ẹ̀, wọ́n ní hadithi tí ó yá yìí ni tó fáyìn ni. Náà bákan náà, nínú àwọn nǹkan tó lè mú kéèyàn jìyà nù sàárè, òun náà ni pé kéèyàn máa kírun láì ní ìmọ́tótó, Kí èèyàn máa fi ẹ̀gbin kírun gẹ́gẹ́ bá a ṣe sọ tẹ́lẹ̀, kí èèyàn gbọ̀nsẹ̀ kó mọ́ tàǹbà, kó tọ̀ kó mọ́ tàǹbà, kó yàgbẹ́ kó mọ́ tàǹbà, kó sì wá lọ kírun bẹ́ẹ̀. Àbí nǹkan dà wọn àti ìyàwó rẹ̀ àbọ́kọ rẹ̀ pọ̀, ó sì wá lọ fi kírun bẹ́ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, ó rí nǹkan oṣù ẹ̀, kò wẹ̀wẹ̀ tí tá a máa ń wẹ̀ tá a bá parí nǹkan oṣù. Ìwẹ̀ tá sì ń wẹ̀ tá a bá parí nǹkan oṣù ni pé ká bomi tó mọ́, tá bá ti bomi tó mọ́ débi tá a ti fẹ́ wẹ̀, ká bomi fi táǹbà, ká bomi fi ṣan orí, ká bomi fi ṣanra, ó tán, kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ kò wẹ̀. Ó sì yẹ kó láníyàn pé ìwẹ̀ yẹn lòun fẹ́ wẹ̀ o. Ọ̀ranyàn láníyàn pé ìwẹ̀ yẹn mo fẹ́ wẹ̀. Torí kó bá jẹ́ pé ó gbá bọ́ọ̀lù tán tẹ́lẹ̀, ní kò, ó bóyá ó ṣe kí ni, ó parí nǹkan oṣù, àbí ó súnmọ́bìnrin, ó wá di wípé ó wá lọ gbá bọ́ọ̀lù láì tí ìwẹ̀, kò tí ìwẹ̀wẹ̀ pé ó súnmọ́bìnrin yẹn, ó wá lọ gbá bọ́ọ̀lù. Ìgbà tó wá dé, àníyàn pé mo gbá bọ́ọ̀lù mo làágùn ló fi ṣinra. Tó bá ṣinra tó jáde, kò tí ìwẹ̀ yẹn o. Ẹ mọ̀ kí bákan náà ni ó lè ṣiṣẹ́ yẹn, kò tí ìwẹ̀ o. Títí ìgbà tí ó fi láníyàn pé ìwẹ̀ yìí mo fẹ́ wẹ̀. Tó bá ti láníyàn pé ìwẹ̀ yìí mo fẹ́ wẹ̀, tó bá bọ́ sí káà tí ó fi omi fi táǹbà, ó fi omi fi ṣin orí, ó wá fomi fi ṣinra, ó ti wẹ̀wẹ̀ yẹn mímọ́, ìwẹ̀ yẹn mọ́, alhamdulillah, yóò ní ìrun tó bá kí ń gbà yẹn. Naam. Ẹni yìí, òun máa ń kírun láì ní ìmọ́tótó, ìdọ̀tí lòun fi ń kírun tiẹ̀. Bákan náà, kì sí ṣe kí ni o, kì í wọ́nà àti ran alábòsí lọ́wọ́. Òun ni Ibn Mas'ud fi mú hadithi wá tó ní òun gbà wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, tánàbí sọ báyìí pé umira bi abdin min ibadillahi an yudraba fi qabrihi mi'ata jalda. Wọ́n pàṣẹ pé ká fi ìyà jẹ ẹrú kan, ẹrú sin Ọlọ́run ọba kan, nínú sàárè, pé ká mọ́ fi ìyà 100 bílálà fi jẹ. Falam yazal yas'alu wa yad'u hatta sarat jalda wahidatan. Kò wá ṣe kí ni o, gbàtà ń fi ìyà fi jẹ 100 ní bílálà tá fẹ́ fún, afúnlé ní, afúnléjì, ó sì ń bi wá pé ẹ dákun, kí ni mo ṣe? Ẹ dákun, ẹ sọ nǹkan tí mo ṣe fún mi, ìmọ̀ ohun tí mo ṣe, ẹ dákun, ẹ sọ. Àdá lóhùn, à ń fún ni, à ń fún títí, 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 débi pé ó ṣẹ̀ṣẹ̀ wá, gbà tó wá di wípé ó kù ẹyọ̀kan tí ó gbà, ẹyọ̀kan tó kù yẹn tí ó gbà, á ṣẹ̀ṣẹ̀ wá dáwọ́ dúró, àwa sọ fún pé innaka salayta salatan bi ghayri tuhur. Òun kírun gbà tó ń bẹ láyé láì ní àlùwàlá. Ó kírun gbà tó ń bẹ láyé tó sì dáràn wẹ̀, ó tí wẹ̀, ó wá ń kírun. Gbogbo àwọn kinní wọ̀nyí òun ló mú kó jìyà. Bákan náà, ó gbẹ̀gbẹ́ ẹnìkan jọ́ kan tí wọ́n ṣàbòsí ẹ̀, ó gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá, ó sì ti di àbìtúdẹ̀ bákan náà ńgbà míì, ó gbẹ̀gbẹ́ ẹ̀ kọjá ńjọ́ kan, kódà ó tún lọ ńjọ́ kan náà, ó tún gbẹ̀gbẹ́ ẹnìkan náà kọjá, tó já sí pé wọ́n ṣe àbòsí ẹ̀ ni, àmọ́ ò dúró kò ràn án lọ́wọ́, ó sì lágbára àti ràn án lọ́wọ́. Ẹ̀sìn Islam sọ fún wa pé ńtọ̀hún òun náà ní fa sábàbí tí fi ń jìyà nù sàárè. Bákan náà, bàbá wa Albani, wọ́n jẹ́ wádà hadithi yìí, wọ́n ní hadithi yìí o, hadithi tí ó lálàáfíà, tí ó sì rẹwà tó fàyìn ni. Naam. Nínú àwọn nǹkan tó lè mú kíyàn jìyà nù sàárè, òun náà ni kéèyàn ní ìwà ojú méjì, ìwà ṣèyí ṣọ̀hún, ìwà mùnáfìkì, ìwà nifak kó ní lára. Kí ni ẹ̀rí wa lórí eléyìí? Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, nínú Suratu Tauba, aya mi'atin wa wahida, aya 101. Ọlọ́run sọ fún wa pé, Bismillahir Rahmanir Rahim, wa mimman hawlakum minal a'rabi munafiqun wa min ahlil madina maradu ala nifaqi la ta'lamuhum nahnu na'lamuhum sanu'adhibuhum marratayn thumma yuradduna ila adhabin 'azim. Ọlọ́run ní ń bẹ nínú àwọn àyíká ìlú Madina, àbí ń bẹ nínú àwọn àyíká, minal a'rabi munafiqun, ń bẹ nínú àwọn Lárúbáwá oko tí wọ́n ń bẹ láyìíká, tó já sí pé oníṣe yìí ṣọ̀hún ń bẹ nínú wọn, mùnáfìkì ń bẹ nínú wọn.
Àtiwọ́ náà tó já sí pé kìí ṣe lọ́wọ́ ọkọ nìkan Ọlọ́run bá wí o, tó gbogbo tí Ọlọ́run bá ń sọ yìí kó lè jẹ́ wáàsí fèmí àti ẹni. Ìwọ náà tó já sí pé ìlú ìgbèríko kan ló ń bẹ, ó ń bẹ ní ìgbèríko kan, ó ń bẹ ní fìláàjì kan tó já sí pé mùnáfìkí nira yìí, ó ń darí wọn, ó ń sọrí wọn fi, ó ń fẹ́rí wọn fi gbára wọn ni láàyè yẹn, ó ń da àárín wọn rú pẹ̀lú pé òun gbọ́n bí, òun rò ń bí, àbí bẹ́ẹ̀ kọ́ olóhùn ṣe ìsìláàmù, àtọwọ́n padà ń rí ẹ tó tún lọ nínú àwọn ẹ̀sìn míì, àwọn ẹlẹ́sìn míì, àbó ń lọ ṣeré lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn míì, tó ìjá sí pé ìsìláàmù ó sọ fún wa pé ká jìnnà sí gbogbo àwọn kinní wọ̀nyí. Téèyàn bá dúró nínú ẹ̀sìn, ẹ̀sìn ní udkhulu fi sílìmì káfà, ẹ wọnú ẹ̀sìn pẹ̀lú tẹsẹ̀ àti tara àti gbogbo oríkèéríkèé ara yín, apá àtẹsẹ̀ ní kẹ́ fi wọnú ẹ̀sìn, kó mọ́ kùn kankan ta. Ìwọ wá ń ṣe yìí, ò ń ṣe ọ̀hún. Ọlọ́run ní ń bẹ nínú àwọn Lárúbáwá oko tó já sí pé wọ́n ń bẹ lágbègbè tó já sí pé alágàbàǹgebè ni wọ́n, mùnáfìkì ni wọ́n, aṣèyíṣọ̀hún ni wọ́n. Wa min alil Madina, ìsì ń bẹ nínú àwọn ará Madina lásìkò yẹn, mọ́rọ̀dú alánìfáàkì, tó já sí pé wọ́n ti ṣe kí ni o, àbòsí ti mùnáfìkì, ìwà nifak, ìwà ṣèyíṣọ̀hún, ó ti wọ̀ wọ́n lẹ́wù, wọ́n ti jí ní jùdò sínú ẹ̀, tó já sí pé ó ti di àbìtìdì wọn. Nifak yẹn ní tá ń pè ní ìwà mùnáfìkì, ó ti di àbìtìdì wọn. La ta'lamuhum, Ọlọ́run ní ìrẹ́ ànábì, ó ní mọ̀ wọn, ó lè mọ̀ mọ̀ wọn, ó lè mọ̀ mọ̀ wọn bá a ṣe ń sọ yìí náà, tó pé wọn ò ní fi ra wọn hàn, wọ́n mọ̀ ṣe bíi pé wọ́n wà pẹ̀lú rẹ̀. Ọlọ́run ní nahnu na'lamuhum, àmọ́ àwa mọ̀ wọn dáadáa, kọ́dà kan mọ̀ paramọ́, àmọ̀ wọn, kọ́dà gbogbo ẹ̀ lárí kedere ní nǹkan tí wọ́n ń ṣe yẹn, ó rí olójú wa. Ọlọ́run ní sanu'adhibuhum marratayn, á fi ìyà méjì fi jẹ wọ́n. Àwọn àfáà wa sọ pé ìyà méjì tọ́lọ́run sọ ń bẹ̀, ìyà àtayé, bóyá ẹni tí ń ṣe ṣèyí ṣọ̀hún, ìhùwà mùnáfìkì, tó bá jẹ́ ń bí yóò jẹ lọ́hùn níbi àti kówó jọ. Ìyà àtayé tá fẹ́ fi jẹ́ ń bẹ̀, òun nìyà tó já sí pé ó bá ti ń di ìparí ayé ẹ̀, Ọlọ́run ní gbogbo nǹkan tó ní yányán yóò bàjẹ́. Gbogbo nǹkan tó ní, tó fi nifak, tó fi àgàbàǹgebè, tó fi ìwà sísunrun mọ́jú, ìwájú pọ̀ mọ́ tìpàkọ́, ìwà pé ń ṣe bí ń ṣe ọ̀hún láti fi kówó jọ, gbogbo àwọn nǹkan tó kójọ ń bẹ̀, Ọlọ́run ní á ní kó pàdánù rẹ̀ láyé ẹ̀. Gbogbo ilé tó kọ́ lára ẹ̀, ó lè gbé ìta gan kó tó kú. Kò ní mójútu gbogbo nǹkan tó fi àárọ̀ fi kójọ. Ọlọ́run ní á fi ìyà méjì fi jẹ́. Ìyà àtàkọ́kọ́ òun náà ni ìyà àtayé. Ìyà àtẹ̀kejì làwọn àfáà sọ pé ìyà sàárè ni, yóò ti jìyà sàárè, tó túmọ̀ pé ẹni tí ó bá ti jẹ́ mùnáfìkì kó mọ retí ìyà sàárè àfi tó bá túbá kó tó kú. Ọlọ́run ní thumma yuradduna ila adhabin azim, thumma yuradduna ila adhabin azim. Ọlọ́run ní ó bá dijọ́ alqiyama, á tó wá jù sínú iná tó tóbi. Ọlọ́run ní al-azim, ó wá mú kan nínú àwọn ìròyìn ẹ̀, ó fi ròyìn iná ẹ̀ tó fẹ́ wọ̀, tó túmọ̀ pé iná tí ó wọ̀, iná tó tóbi ni, tó já sí pé o nǹkan tí iná yẹn ó tóbi débi pé ìyà tóun náà ẹ̀ṣẹ̀ tóun náà ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ tó tóbi ni, ó yẹ ká mú déédéé ìyà tó tóbi gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn ká fi jẹun náà. Kọ́lọ́hun má ṣe wá ní alábòsí, kó má ṣe wá ní mùnáfìkì. Gbogbo ohun tó lè sọ wá di mùnáfìkì, kọ́lọ́hun lé wa kó ń bẹ̀, kó sì lè jìnnà sí wa. Àmín. Bákan náà, nínú àwọn nǹkan tí ó lè mú kíyàn jìyà sàárè, òun náà ni pé kíyàn pa Al-Kùránì tì, ó ha àbí ó kọ́, ó wá pa á tì, ó yàn án lódì, kò sọ sí. Iṣẹ́ ń lọ lọ́tọ̀, Kùránì ń lọ lọ́tọ̀ ni. Ìwà tí ń hù ó yàtọ̀ sí Kùránì, ó yàtọ̀ sí nǹkan tí ó kọ́ nú Kùránì. Bákan náà, àsìkò tó bá pè wọn àyílà, ìgbà yẹn ló ń ṣẹ̀ṣẹ̀ kùn ní wọn lọ dùbúlẹ̀ ló lọ sùn. Àsìkò tó bá pè ásírì, ìgbà yẹn ló ń ṣẹ̀ṣẹ̀ kú ní ó ṣẹ̀ṣẹ̀ lọ sùn. Àsìkò tó bá pè mọ́gíríbì, ìgbà yẹn ló ń ṣẹ̀ṣẹ̀ dé. Oorun yẹn tí bá ti ń kùn, yóò wá lọ ṣe kí ni, yóò wá lọ sùn, yóò fi ìrun lẹ̀ láìkí. Àbí àsìkò tí ìṣáì bá ń bọ̀, ìgbà yẹn lòun ṣẹ̀ṣẹ̀ wá lọ sùn ni, kò ní kí ìṣáì títí di àsùbá. Hadithi gbà tí ànàbí sallallahu alaihi wasallam ó lálà ní hadithi tó gùn gan, àwọn àfáà tí mo hadithi yìí, hadithi yẹn gùn gan, tí ànábì rí malaku Jibril tí nínú àlá náà, débi pé àwọn oríṣiríṣi nǹkan Ọlọ́run fi hàn malaku, wọ́n fi hàn ànàbí sallallahu alaihi wasallam lójú àlá yìí. Bẹ́ẹ̀ sì ni àlá tí àwọn Ànábì Ọlọ́run bá lá àlá rẹ̀ ni, àlá tó tọ́ ni, àlá gangan ni, àlá gangan ni àlá tán bá lá. Nǹkan tó ṣẹlẹ̀ gangan lọ́lọ́run fi ń hàn wọ́n, àbí nǹkan tí ó ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n ń lọ, Ànábì inú àlá náà ó rí àwọn ìjọ kan tó já sí pé wọ́n ń la àpáta mọ́ wọn lórí. Bá ṣe ń la àpáta mọ́ wọn lórí, torí wọ́n ń fọ́, wọ́n tún ń là mọ́ àwọn kan, wọ́n sá ń là mọ́ wọn lórí bẹ́ẹ̀. Àpáta, àwa náà ti mọ àpáta bó ṣe tóbi tó, kọ́ máa là mọ́ èèyàn lórí. Ọlọ́run má fi ṣàdánwò fún wa. Ìgbà tó bí Jìbìrì, Jìbìrì ní àwọn tá a wíwọ̀n yìí tí wọ́n ń la àpáta mọ́ lórí, àwọn làwọn tó já sí pé wọ́n pa Kùránì tì, wọ́n yan Kùránì lódì, wọ́n tó wá ń ṣe iṣẹ́, iṣẹ́ tó ń ṣe ó yàtọ̀ sí ní tí wọ́n kọ́ nú Kùránì. Bákan náà, àwọn ìrun ọ̀ranyàn tó bá ti tó bá àsìkò yẹn ni irun máa ń ku àwọn náà wá lọ sùn. Ó làwọn eléyìí. Bákan náà, nínú àwọn n tó lè mú kíyàn jìyà sàárè, òun náà ni kíni o, kíyàn jẹ́ oníṣìnà. Tíyàn bá jẹ́ oníṣìnà, bákan náà, gbà tí hadith yìí náà, gbà tí ń lọ síwájú, tí wọ́n padà rí àwọn kan tó sọ pé, Ànábì béèrè pé àwọn táwọn eléyìí tó jẹ́ pé hòhò ni wọ́n ń bẹ, tí wọ́n wá dáná iná ààrò tán dá sídìí wọn, tí wọ́n yóò mọ̀ ra mọ́ wọn nídìí, yóò mọ̀ jó wọn gbàsàlẹ̀. Tó bá ń jó wọn gbàsàlẹ̀, wọ́n mọ̀ ṣe kí ni? Wọ́n mọ̀ sá lọ sí, tí bá ń jó wọn lókè, wọ́n mọ̀ sá lọ sàlẹ̀. Tó bá ń jó wọn sàlẹ̀, wọ́n mọ̀ sá lọ òkè, tí sì ń jó wọn kò fi wọ́n lẹ̀. Ta làwọn eléyìí? Malaku Jibril ń dáhùn pé àwọn oníṣìnà ni. Bákan náà, nínú hadith yìí bákan náà, àwọn tó já sí pé wọ́n ń jẹ owó èlé, wọ́n ń gba owó tó já sí pé wọ́n bá gba owó yìí, àwọn tí wọ́n gba, àtàwọn tó gba owó yìí, àtàwọn tí ń fún wọn lówó yìí, wọ́n sọ pé àwọn eléyìí náà wọ́n fẹ́ jẹ ìyà, ni wọ́n jìyà nú sàárè. Àwọn tá sì ń sọ yìí, àwọn làwọn tó já sí pé wọ́n ń kó ìnira bá àwọn aláìní. Aláìní bá dọ̀dọ̀ wọn pé mo fẹ́ yáwó, wọ́n lè fi 5 000 sórí ẹ̀ pé tó bá fẹ́ san, ó fi 5 000 fi kún. Gbogbo àwọn kinní wọ̀nyí, Ìsìlámù ṣe léèwọ̀, ó lè mú kíyàn jẹ ìyà sàárè. Ìgbà tí hadith yìí ń lọ, ìgbà tí Ànábì sallallahu alaihi wasallam wá ń béèrè pé, àwọn ta làwọn tó yá sí pé wọ́n ń lúwẹ̀ẹ́ nínú odò, tí wọ́n tún kó àwọn òkúta sí wọn lẹ́nu, tó ń rọ òkúta sí wọn lẹ́nu báyìí? Ànábì ń dáhùn pé àwọn tí ń jẹ rìbá ni, àwọn tí ń jẹ owó èlé ni nígbà tí wọ́n ń bẹ láyé. Bákan náà, nínú àwọn nǹkan tí ó lè mú ìyà èèyàn jìyà sàárè, òun náà ni pé àáfàá àbí ìmáàmù tí ń ṣe kútúbà, àbáwọn ìmáàmù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà tó já sí pé o, wọ́n mọ̀ ṣe wáàsí, wáàsí tí wọ́n ń ṣe ó yàtọ̀ sí iṣẹ́ ọwọ́ tiwọn. Wọ́n gbàgbé ara wọn, àmọ́ wọ́n ṣe wáàsí fáwọn èèyàn pé, "Ah, ẹ má ṣe báyìí, nǹkan báyìí lọ́lọ́run sọ, ìyẹn ni kẹ́ ẹ ṣe, àmọ́ ẹ má ṣe tọ́lọ́run kọ̀ yìí, ẹ jìnnà sí i. Ànábì sọ pé nǹkan báyìí, kìíní kan," àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn náà gan sì ṣe kíni, wọ́n ń ṣe iṣẹ́ yẹn. Ànábì wa ń béèrè lọ́dọ̀ Malaku Jibril pé àwọn ta làwọn tó já sí pé wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fi dì wọ́n lẹ́nu, ẹ́n, ta làwọn eléyìí? Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ láti inú iná tí wọ́n fi dì wọ́n lẹ́nu, tí wọ́n jẹ wọ́n níyà yìí, tán dá wọn kúlẹ̀, kí ni, ta làwọn eléyìí? Ànábì ń dáhùn pé àwọn ìmáàmù wọ́n ń ṣe kútúbà tí wọ́n ń ṣe wáàsí fáwọn èèyàn, àmọ́ àwọn náà ò tẹ̀lé, àwọn náà ò tẹ̀lé. Hadith yìí, alimamu Al-Albani, àbí Al-Albani, wọ́n sọ haha hadith yìí, wọ́n ní hadith yìí, hadith tó fẹsẹ̀ rinlẹ̀ ni. Bákan náà, nínú àwọn nǹkan tó lè múyàn jìyà nú sàárè, òun náà ni pé nǹkan tí èèyàn bá kó gbọ́ ogun, kéèyàn wá lọ jí mú ń bẹ̀. Jíjí tó bá jí mú ń bẹ̀, tó yá sí pé kò tí ì dẹ̀tọ́ rẹ̀, wọn ò tí ì pín kó kan, kí ètò fẹ́ kàn yẹn kó kàn yẹn, wá lọ jí ń bẹ̀. Ìyẹn náà ní kí ni o, nínú àwọn nǹkan tó lè múyàn jẹ ìyà sàárè. Bákan náà, tí òkú tó bá kú, táwọn tó wà láyé tó bá wá ń kébò sí, tó ń jẹsẹ̀ mọ́lẹ̀, tó ń kọrí mọ́nú, tí wọ́n fẹ́ ẹgbẹ́ mi o, ìyá mi o, àdánù kíní kan ṣe gbá, kíní kan Ọlọ́run èyí tó ṣe yóò da, gbogbo àwọn kíní wọ̀nyí látòkè délẹ̀ ní mọ́ mú òkú jìyà nù sàárè ni. Ọlọ́run sì sọ fún wa pé wala taziru waziratun wizra ukhra, ẹnìkan ò ní ru ẹ̀ṣẹ̀ ẹnìkan. Ìbéèrè tó yẹ ká béèrè ni pé àwọn tó wá ń ṣe báyìí láyé, ṣé báwọn ń ṣe eléyẹn ni? Òun tọ̀hún tó ti kú yẹn kò fẹ́ ru ẹ̀ṣẹ̀ wọn. Àhán, ń tá sọ ni pé àwọn tó já sí pé wọ́n ń bẹ láyé yìí, ẹkún tí wọ́n ń sun yẹn, òun ló fẹ́ fa sábàbí ìyàfẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, òun ló fẹ́ fa sábàbí ìyàfẹ́ nìyẹn. Torí bẹ́ẹ̀ kò dáa kéèyàn tí mo ní ẹkún, ìkànrímọ́nú, ìjẹsẹ̀mọ́lẹ̀, ìkíbòsí, ẹgbẹ́ mi, ìyàwó mi, òfò, ìyẹn ni ń fa sábàbí tí ń tọ̀ wọ́n fi mọ jìyà.
Bàbá Ibn Qayyim wọ́n sọ fún wa pé fa'adhabul qabr, ṣe rí ìyà sàárè wọ́n máa ń wá níbi ẹ̀ṣẹ̀ tí ọkàn bá ṣẹ̀, wọ́n máa ń wá níbi ẹ̀ṣẹ̀ tí ojú bá ṣẹ̀, wọ́n máa ń wá látara ẹ̀ṣẹ̀ tí etí bá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ẹnu bá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ahọ́n bá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí inú bá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí abẹ́ bá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ọwọ́ bá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ẹsẹ̀ bá ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ tí gbogbo ara látòkèlè bá ṣẹ̀, òun ni máa ń wá. Torí bẹ́ẹ̀ kó má rò pé bóyá o gbọ́dọ̀ ṣiṣẹ́, o gbọ́dọ̀ fi gbogbo ara ṣe ẹ̀ṣẹ̀ náà kó tó di bí pé ó jìyà sáré o. Ara o, tó bá sọ̀sọ́kísọ gan náà, ó lè mú kó jìyà sáré. Tó bá wò kíwò, ó lè mú kó jìyà sáré. Torí bẹ́ẹ̀ kí Ọlọ́run kó lé wa jìn, kó Ọlọ́run kó yà wá ya gbogbo àwọn ìyà yìí, kọ́lọ́run kó ṣọ́ wa ń bẹ̀, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Èyí tí àwa mẹ́nubà òun náà ni àwọn ìgbádùn inú sáré. Ìgbádùn sáré, alhamdulillah, kí Ọlọ́run kí kó jẹ́ kí ó kan èmi àti ẹ gbogbo àtàbà kú kárí ìgbádùn sáré jẹ. Bàbá wa Ibn al-Qayyim rahimahullah ta'ala ó ní kéèyàn jìnà sí gbogbo nǹkan tá a kà wá lọ látòkè délẹ̀, gbogbo àwọn nǹkan yẹn kéèyàn jìnà sí nínú àwọn nǹkan tó lè mú kéèyàn gbádùn sàárè ni. Bákan náà, téèyàn bá fẹ́ sùn, kó wá lọ ṣàlọ́lá, kó mú ìṣẹ́jú mélòó kan fún Ọlọ́run, ó lè jẹ́ bí wákàtí kan, kó fi mọ bẹ Ọlọ́run, àbí kó fi bẹ Ọlọ́run, àbí lẹ́yìn ìgbà tó bá bẹ Ọlọ́run tán kó tó wá padà wá ṣe kí ni, kó wá padà wá bẹ̀ sí mọ rò ó lọ́kàn rẹ̀ pé ẹ dákun, kí ni àwọn nǹkan tí mo ṣe ní àtàárọ̀ di ilẹ̀ ṣú yìí? Ta ni tí mo ṣe àìdá sí? Ta ni tí mo ṣe báyìí sí? Ta ni tí mo ṣe báyìí sí? Kó mo ṣe muhasaba ẹ̀mí ara ẹ̀ pé ibo ni mo ti bá, kí ni nǹkan tí mo ti ṣe tí ò dáa. Àwọn tó bá ronú pé ah nǹkan báyìí báyìí mo ṣe nǹkan báyìí tí ò dáa, kó sì ṣe kí ni, kó sì wọ́nà àti túbá lórí ẹ̀, kó bẹ Ọlọ́run lórí ẹ̀ lásìkò kan náà, lásìkò yẹn. Nínú àwọn nǹkan tó já sí pé Ọlọ́run mọ́ ń lò sábàbí tí yẹn fi ń rí gbádùn inú sàárè òun nìyẹn. Bákan náà, àwọn tí ó ti kú ta wí tí wọ́n mọ̀ gbádùn inú sàárè, in tó lè fa asọ́ níbẹ̀rẹ̀ tẹ́lẹ̀, nǹkan tó lè fa kéèyàn rí gbádùn sàárè yóò ṣiṣẹ́ láyé ni. Tí èèyàn bá ṣiṣẹ́ láyé, iṣẹ́ tí ń ṣe láfi mọ̀ báwo ni àlìkìyámọ̀ ó ṣe rí fún, báwo ni sàárè ó ṣe rí fún, ṣé ìgbádùn ló fẹ́ rí ń bẹ̀ ni àbí ìyà, iṣẹ́ tó bá ṣe ni. Ọlọ́run ní inú Suratu Ali Imran, Ọlọ́run ní wala tahsabanna alladhina qutilu fi sabilillahi amwata. Àwọn tí ẹ bá pa àbí àwọn tí wọ́n bá pa lójú ọ̀nà tọlọ́hun, ẹ má sọ pé òkú lásán ni wọ́n jẹ́ o. Wọ́n jẹ́ òkú, wọ́n sì tún jẹ́ àlàyé lọ́dọ̀ Ọlọ́run ọba wọn. Ẹ má sọ pé òkú lásán ni wọ́n jẹ́, wọ́n èé ṣòkú lásán, wọ́n tún jẹ́ àlàyé lọ́dọ̀ Ọlọ́run ọba wọn. Ọlọ́run ní àwọn tí wọ́n pa sójú ọ̀nà tọlọ́run, òun ló fàájá sí pé téèyàn bá sọ pé òun fẹ́ pa ẹ́, tó bá ń pé rí tọlọ́run ọba ló wà ló fẹ́ fi pa ẹ́, wàláhì ó fẹ́ ràn ẹ́ lẹ́rù ni, ó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ ní fílẹ̀ kó pa ẹ́, má ṣe bẹ̀rùn, ìwọ sá ti ṣe àwọn àdìkár tọ́lọ́run bá ní kó rí ṣe, fọkàn ẹ balẹ̀, òun ni yóò bá ẹ̀rú gbogbo àwọn ẹ̀ṣẹ̀. Walillahi alhamd. Àwọn ìgbádùn tí ń bẹ fáwọn tí wọ́n pa sójú ọ̀nà tọ́lọ́run, Ọlọ́run ní wọn kì í ṣe òkú lásán, bal ahya'un, wọ́n tún ń bẹ láàyè lọ́dọ̀ Ọlọ́run, inda rabbihim yurzaqun, wọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba tí wọ́n sì ń jẹ ìgbádùn bẹ̀, wọ́n ń gbádùn, yurzaqun, wọ́n ń gbádùn ní gbogbo ìgbà. Ọlọ́run pèsè jíjẹ múmu fún wọn tí wọ́n sì ń jẹun, tọkàn wọn balẹ̀. Farahina, wọ́n ń dunú lọ́dọ̀ Ọlọ́run, bima atahumullahu, nípa àwọn nǹkan tọ́lọ́run ọba ó fún wọn, min fadlihi, láwọn ọlá. Wọ́n mọ̀ dunú lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn ọlá tọ́lọ́run ọba ṣe fún wọn. Àdúrà tá a bá wá ṣe fún ẹni tó bá kú, èyí tí Ànábì sallallahu alaihi wasallam sọ pé istaghfiru li akhikum, ẹ tọrọ àforíjì fún ẹni tí ń lọ, wasalu lahu at-tathbit, ẹ tọrọ pé kọ́lọ́hun fẹsẹ̀ rinlẹ̀, fa innahu al'ana yus'al, kọ́lọ́hun fẹsẹ̀ rinlẹ̀, kọ́lọ́hun fún un ṣe kó rẹ́sì fún, tó pé tó bá rẹ́sì fún, tó bá pass yóò mọ̀ rí gbádùn, àmọ́ tí ò bá pass ó léwu fún. Ọlọ́run mọ́ ní kí á ṣàdúrà, Ànábì mọ́ ní kí wọ́n ṣàdúrà fún àwọn òkú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló yẹ káà náà ṣe, ká dúró tá bá sìnkú tán ká ṣàdúrà fún. Inú àwọn nǹkan tó lè mú kí èèyàn gbádùn sàárè, Òun náà ni pé èèyàn bá ń ka Suratul Mulk, tí èèyàn bá ń ka Suratul Mulk ní gbogbo ìgbà, tí ó bá sì ń ṣiṣẹ́ dáadáa, ó wá ń fi múlíkù fi pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà, Ọlọ́run, Ànábì sallallahu alaihi wasallam ní òǹtọ̀hún, Ọlọ́run ó káyà sàárè kó fún, yóò sì rí gbádùn, yóò rí gbádùn sàárè. Torí bẹ́ẹ̀, kí èmi àti ẹ ká gbìyànjú, báwo la ṣe ṣe kíni, báwo la ṣe rí gbádùn sàárè. Ẹni tí inú bá pa, ó kígbe inú títí ló fi kú, àbí ó wà nínú oyún ló bá kú, àbí ó bímọ tán ló bá kú, àbí ó ṣàṣìdán, gbogbo àwọn eléwọ̀n yìí, Ànábì sallallahu alaihi wasallam ní àwọn kìíní ìlọ́lọ́wọ́n ọba yóò jẹ́ kí ó jẹ́ sábàbí tí ó fi rí gbádùn sàárè fún, tó bá jẹ́ ẹni tó jẹ́ mùsùlùmí gidi tí ń ṣiṣẹ́ dáadáa tẹ́lẹ̀. Kí Ọlọ́run kí ó má ṣe mi àti ẹ ní ẹni tí ó jẹ ìyà sàárè, kó ṣe nírọ̀rùn fún wa láti gbádùn sàárè. Ọlá ìjẹ́kànṣe Ọlọ́run, kó sì fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.
الله.